Sórí gbogbo palliative tó tọ́jú, mo fẹ́ lù tiẹ̀ jáde. Ọlọ́run, wàhálà rọ̀ mí lọ́rùn. Mo sábà máa ń wò pé kọ́lọ̀ fún mi wàhálà sí, kọ́lọ̀ fún mi wàhálà sí. Ọ̀dọ̀ rẹ ni mo ti fẹ́ pàdé wàhálà báyìí. I'm ready for your wàhálà.
Ọ̀ya kí wàá tàwọn akọ́wọ́ rẹ̀.
Ah, èmi máa ń gé kan náà tó bá jẹ́ yẹn àtàpàkò ni wọ́n fi júwe ọ̀kan.
Ó dà, èmi àti ẹ̀ àlejò ní nǹkan kan papọ̀.
Bákan gbani sídáhùn. Tí bá wà ẹ̀ lásán, orí bíìgì ló máa ti bá ẹ̀.
Ọyẹ àtàpàkò rẹ wò. Ó yẹ wo kíkà wá lọ yẹ tẹ̀yìn méjèèjì wò kí n tèmi.
I think in this case, we need to torchlight that woman.
Àgbàyà ni ẹ, òun fóònù tó yẹ kó ọgbọ́n fóònù bá ní èjì ẹ kó sì máa ṣe kó sì máa fọ́ fóònù kó máa ká ọmọ fóònù báyìí.
Bí bá sọ̀rọ̀ tán, ṣé mi ò ní kọ́ sí fóònù?
Kó sí wá wò mí yìí o, unlimited subscriber ni mí o, ọlọ́ngbọ́n mi tán. So ìtọ́ bá tí wà lọ́gìn tẹ́mi log out, tó ń lọ́gìn tẹ́mi log out, èmi ọkàn mọ́ subscribe, wọ́n kàn mọ́ repost mi, tábà lè jọkọ̀ kìyàwó kó sì máa wò ní tọ́jú rẹ̀.
Àgbo ọmọge Ìbàdàn òun ló ń jẹ́ débẹ̀ dé ibẹ̀.
Ṣé nǹkan tó sọ fún mi ni kí n ṣe yes?
Yes, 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 yes. Wọ́n kàn mọ́ wálé once in a mile ni.
Àwọn ọmọ títí wọ́n tiẹ̀ ti ta ní ọ̀nà káyámátà, kí ni irú àyẹ̀ fi káyámátà?
Ọmọ náà náà pọ̀ mọ́ súwìtì.
Gidi. O lè sọ pé ọmọge Ìbàdàn fògùn gba kọ́sítọ́mà.
Ilé ẹ̀kọ́ dàbí mọ́ṣúárì ni mo ní láì kí máa dá mu tí.
Lẹ́sẹ̀ rẹ bá dáa ní bó ṣe wọlé làwọn èrò ti wọlé. Ọ̀pá ẹ̀yìn lélẹ̀ tó bá fẹ́ tà ìdajì rẹ̀ 70 naira, tó bá ti kún 100 naira ní kò.
Ṣé jẹ̀dí ṣe wọ́n ni?
Sọ́mọ àbúrò yìí ni wọ́n ni àwọn ó ṣèyà fún wọn o.
Orí yóò pè ní ṣé mò ń ṣẹgbẹ́ yín ni?
Lágbàlagbà o, láì sọmọdé àti mi. Bó ń ṣe ń tẹ̀lé èèyàn kan kiri, o máa ń tẹ̀lé gbogbo èèyàn, ó tiẹ̀ máa fi èèyàn kiri ṣọ́kọ sí mi. Alágbo.
Ọmọge aláàgbò, ọmọ ọlọ́jọ́ bí ẹni, congratulations, ọmọ ọlọ́jọ́ ìbí o.
Ẹyin wẹ̀rẹ̀ yìí, tí bàbá jẹ́ bí báyìí, ẹni wọ́n pa ẹ wọ ẹnì sọ.
Kí ló dé tó yẹ pé tá a bá wá bọ̀, tọkùnrin bá wá bọ̀, ọmọ yìí àtàpàkò yẹn wò, ọ sì sọlẹ̀, ọ kò sí lọ́ba lọ.
What is the mystery behind this?
Ṣé alátàpàkò òun la fi ń ṣòdiwọ̀n nǹkan tí ń bẹ lábẹ́ yín.
Alright. What about this?
No, prefer this.
Exotic.
Yeah. Oh, you've done a lot for me, darling. Thank you.
Why not? Stop this, Ife. You know I'm doing all for love.
I love you.
I love you too, darling.
Ti rí wa already. Láti gbàgbé pé tàlà wa. If you see anything you want, let me know.
Okay.
You're still fine for now.
Yes.
Not even energy better.
No.
Are you sure?
If I see any other thing, I will let you know.
Okay. How about us cooking or like, you don't want it?
Yes, I want it.
And how about this? In fact, oh, very new.
I'm okay. I'm okay.
You don't want like poster?
No, I'm okay.
You're okay. You're okay. Seems to be okay with everything. What's up?
In fact, thanks so much for everything. Flying.
Ìyẹn Olúwa, ó tọ́pẹ́.
Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Wọn kò máa sọ wípé ọpẹ́ olóore adáàdá tán ni. Ah, ìjẹta ní birthday mi, wá dúró nǹkan tó ṣe fún mi, and look at this again. Kò wọ́pọ̀ nínú ọkùnrin tó máa ń ṣe bẹ́ẹ̀. Àwọn ọkùnrin míì máa sọ wípé àwọn fẹ́ farabalẹ̀ káwọn tó náwó fóbìnrin. Ìmí ìdílé á ní tóun ò bá ní àjọṣepọ̀ pẹ̀lú obìnrin, òun ò lè náwó fún un. Bẹ́ẹ̀ tí wọ́n kò sí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn still.
But to be told, òótọ́ lọ̀rọ̀ tó sọ. But at the same time, relationship wa ṣe pé ọ̀sẹ̀ 2 ni.
Yeah.
But to me, it's beyond 2 weeks. You that mo ti for the past 20 years.
Really?
That's sure that love is truly powerful.
Your love is powerful.
Of course it is. More than you can think of. Are you doubting?
Anyway, we shall see.
Anyway, I have a surprise for you.
Surprise? What is it? You know I love surprises. I can't wait.
You know why? Me, money, money surprise. Money, what is it? If I want to tell you, I'll tell you. It is called surprise because I'm keeping it.
I can't wait.
Wait, if you care to know, come with me.
Oh.
You're riding in my car.
Ah, what of my car now?
Ẹ máa gbé padà wá náà, ṣé mo fẹ́ gbé e lọ?
Ah.
A máa gbé mọ́tò sí mọ́tò wa. Ah, no, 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 no.
That's rọra now. Sweetheart, rọra. You're not talking. My dear, bẹ́ẹ̀ láti bàtà tí ń lọ látẹ̀kàn tá a ti bọ́ sínú mọ́tò. Ó dẹ́dẹ̀ change, ò sọ̀rọ̀ mọ́, kí ló ṣẹlẹ̀? Where are we going?
Just calm down. Calm down. You trust me, money.
Oh, I trust you, but.
About what? I told you I have a surprise for you. Bí táwọn ọ̀dẹ̀ ní surprise yẹn wà. So máa farabalẹ̀ ká débẹ̀ nínú. Do you know what you're gonna do for me as a favor? You just sit down, don't say a word, and let me concentrate on my driving. Is that fair enough?
Okay.
Is that okay?
It's okay.
I don't smile. How far now they be now? Man, strong man, strong man. How far this up? How the level now? Package yẹn, sign, sealed and deliver, ó ti yẹ. Òun ló wà ní mọ́tò yẹn, gbogbo ẹnu kan náà wọ́n fi ń sọ̀rọ̀. Òun nìyẹn, òun ló wà ń bẹ̀ yẹn.
Tó bá bọ́lẹ̀ ló máa bá yín gan. Ó láǹkì, ó tóbi, ó kún wọn. Ẹyọkan ẹ fọ̀ paṣọ mọ́ ní rekete. Èmi ò kí ń sọ bẹ́ẹ̀ kí n má ṣe bẹ́ẹ̀. Ẹni ní kẹ́kọ̀ọ́ ṣe náà bó ṣe lọ. Ó ti yẹ ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n. Àpò mi sì lẹ̀ pàjẹ́ kó wú. Ó ti yẹ ọmọ gbòòrò.
Kò sí network.
Kí mo lè trust ẹ? Wọn kì í gbá mi o. Èèyàn mi, wọn kì í gbá mi o. Ẹ tó bá ti gọ̀, ó ti gọ̀ ní ẹṣẹ́ yẹn nìyẹn. Ó wà nínú mọ́tò. Òun nìyẹn nu mọ́tò yẹn bóyá máa lọ ẹ̀yìn lẹ́kọ̀ọ́ yẹn máa rán pákéjì yẹn, ó ti yẹ. Ebi jìn sí gbòòrò ẹ, ó ti yẹ ọmọ ya. Ó ti yẹ levels fílẹ̀ yàn levels, ó ti yẹ levels ìyàn yìí fílẹ̀ na so na the way what is strong ẹlẹ́dàá máa sùn.
Tẹ́lẹ̀.
Bọ́dá, bọ́dá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣàánú mi.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn kan ni wọ́n lé mi. Okay, kidnappers ni wọ́n.
Kálọ̀, kálọ̀, kálọ̀ wá. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ah, ẹ calm down, ẹ sì sùúrù. Ẹ wò, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ wò.
Oh my God, ẹ calm down, ẹ bá mi sọ̀rọ̀, kí ló ṣe dé, kí ló dé?
Àwọn kan náà lé mi bọ̀, ó lè dàbí pé kidnappers ni wọ́n.
Níbí báyìí náà? Ọlọ́run máa ṣàánú wa o. Ẹ mọ̀ kàn wá wo site mi bí báyìí lásán ni. Báwo ni ìyẹn sì jẹ́ sí yín?
Boyfriend mi kan ni, ó sọ fún mi pé ó ní surprise fún mi. Bó ṣe gbé mi wá sínú igbó nìyẹn. Ṣé mo bá ṣe débẹ̀? Mo kàn rí táwọn boys ẹ̀ tán bá sọ̀rọ̀ lọ́ọ̀kan. Àwọn yẹn dẹ̀, wọ́n dẹ̀ kówó wọn kò fún. Bí instinct mi ṣe sọ fún mi nìyẹn pé kidnappers ni wọ́n.
Ẹ ṣe ẹ̀yin náà ti rí báyìí. Ẹ̀yin obìnrin kẹ́kàn rí ọkùnrin, ẹ máa sáré tẹ̀lé wọn káàkiri. Ẹ mọ̀ pé oríṣiríṣi ọkùnrin ló wà náà. Ẹ má worry. Ẹ wọnú mọ́tò mi, jẹ́ kí n gbé yín. Ẹ wọnú mọ́tò ẹ.
Ṣọ́nà wà bí?
Ẹ ní kẹ́ ẹ wọnú mọ́tò.
So guys, how far?
Confirm.
Eh, at the level. And maybe I dey waka then. Ah, strong man.
Ọmọ ayé wa dá fún ẹ̀yà rẹ̀.
Maybe I waka now. One love.
Dáadáa.
Guy, I wan reach town.
No lele now. Àyìnlá, tó bá gbàgbé nǹkan ṣe yẹn, má gbàgbé ṣe yẹn.
Kò sí wàhálà.
Má gbàgbé.
Má worry, no problem.
They máa watch.
Ó simple. Ó simple. Gbà síbẹ̀.
Hello. Boyfriend ẹ ti mú wá síbí. Yeah. Ah ah, baba, na your order we dey wait for now. All right. But make sure the man ball come with our balance now. All right. All right. Ah, Ayinla, our client don dey come with our balance o. Yeah. Bye. No pee now.
Let me go. Brother, please, let me go. Please. I'm begging you, let me go.
Go where? Dey mad. Bí a ló máa kiri ẹlẹ́dàá ẹ̀ ti sùn.
Mommy. Mommy. I'm begging you.
Látàárọ̀ tọmọ yìí ti jáde. Kó dẹ̀ má ti wọlé. Ọmọ mi ò dẹ̀ ń ṣe onírìnkùnrin, kò ń rin gbogbo ìrìn játijàti, ìrìn òṣì báyìí kò ń rìn rárá.
Hello?
Ẹ ló ṣe Fọlárìn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Jọ, ibo lọmọ mi wà? Mò ń pe nọ́mbà ẹ̀ látàárọ̀, kò lọ, ó kàn sọ fún mi pé out of service, out of service, out switched off or something.
Ẹ ta ló ń sọ̀rọ̀?
Màmá ìní Olúwa ló ń sọ̀rọ̀, màmá girlfriend ẹ tó wà lọ́dọ̀ ẹ.
Ah, ẹ rà mà. Ó ti kúrò lọ́dọ̀ mi mà, ó ti kúrò lọ́dọ̀ mi.
Ah, kò possible. Láti ìgbà wo?
Ah, ó ti ṣe díẹ̀ o, ó ṣe díẹ̀, ó ti kúrò lọ́dọ̀ mi.
Tó bá yẹ pé ó ti ṣe díẹ̀ tó ti kúrò lọ́dọ̀ ẹ̀, kí wọ́n lọ́dẹ̀ tí ò ṣe tí ì délé? Because tó bá pẹ́ ó ti kúrò lọ́dọ̀ ẹ̀ láti gbà yẹn ni á ti délé, so it's not possible that she has left that place. Má bá mi sọ gbogbo yẹn. Ah, ó ní mọ́ tẹ́ ti fẹ́ lọ ṣe shopping pé kò jìnnà sí wa ń bì báyìí, so tó bá pẹ́ látàárọ̀ ló ti kúrò lọ́dọ̀ ẹ̀, ó yẹ kó ti délé náà. Mi ò dẹ̀ tí ì rí. Wá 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 wá, arákùnrin, jẹ́ kẹ́mi sọ fún ẹ. Sórí tó bá try láti fa gbùrù gbùrù gan máa fa gbólé ẹ lórí ni straight away. Tó bá bá mi ṣe òṣì, tó bá dán òṣì wò, màá mú ilé ayé gbóná fún ẹ gidigidi ni, torí mi ò fi ọmọ mi bá anybody ṣeré, mi ò fi ọmọ mi ta kite with anybody. Ó sọ pé òun lọ látàárọ̀, kò tí ì wọlé. Ọmọ tí ọmọ bá ṣe rìnrìn kùnrin. Ọmọ tí ọmọ ṣekúṣe kọ́kọ́ ṣe ni wọ́n sọ fún mi wípé ó ti kúrò lọ́dọ̀ ẹ látàárọ̀. Tó bá pẹ́ látàárọ̀ lóòótọ́ ló ti kúrò lọ́dọ̀ ẹ, by now she should be in the house, but she is not in the house. You're telling me pé kìíní kan wọ́n pa. Má bá mi sọ̀rọ̀ sí ọ, èmi ò ṣe ní tó bá mi ní. I won't take it easy with you at all. Bẹ́ẹ̀ ni màá bẹ̀ fà á tán.
Ah, ok, màá try àti get ẹ̀, máa pè.
O ní choice but to get her. Kó o tètè mọ bó ṣe máa get ẹ̀. Rubbish. Sense.
Guy, wetin happen?
Na this girl mama call me. She come ask of her daughter. So the next thing be say make I bring her daughter. And as e be, the woman know me well, she know me die.
Hey, kí ló ń ṣe ẹ́? Wetin dey do you now? Look, you no get choice o. You no know say if you carry this girl go back, they go suspect you ni. They go arrest you now. See, the best advice wey I go give you be say, make you just find your own way out and escape.
See, if e easy as you talk, I go do am. If I get that kind way, I go don find out. But e no easy as you dey talk am. Make we just leave am, make you just dey go. At least everybody don.
Guy, no shaking na. Why you dey shake like fowl? Be a man. All right, guy.
See, boss, as the matter be here now, na we just, abeg, I take.
Hello. Hello, boss.
Kí ló ṣẹlẹ̀?
Guy, huh? Client talk say make we finish the girl.
Ah, finish wetin off? That one no dey part of the agreement now. Wetin una talk be say make I bring am, dey gbé ó ní ti finish am off.
Guy!
Eh?
Come this way.
Move! No, na dey continue, no worry.
Come on, yeah! This way.
Okay.
Kí ló ṣẹlẹ̀? Ah, kí ló ṣẹlẹ̀? Ah! Fọlá! Fọlá! Fọlá!
Ah, thank God. Police checking points. Ọlọ́run ṣé. Ọlọ́run ṣé o. Ah, ah.
Hello, lawyer. Hello. Ah, stolen vehicle. Ó ní client yín drive. Reason yẹn náà fi arrest ẹ̀ ní checking point yẹn, which is normal.
DPO, èyí ló ṣàgbogbo àlàyé tí client mi ṣe. Ó ní pé wọ́n kidnap òun ni, mọ́tò yẹn nìkan dẹ̀ lòun rí láti lè fi escape ara òun.
Wẹ́, òótọ́ ni, lọ́ọ̀yà. Bí ẹ̀yin náà mọ̀ nípa òfin ìlú yìí, ó lè máa sọ gbélé láti fi gba rẹ̀ lọ́wọ́ òfin náà. Wẹ́, moreover, ìdí nìyí tá a sọ fún pé kó pe àwọn tó súnmọ́ láti wá jẹ́rìí fún.
Anyway, èmi náà dẹ̀ ni mo ti dé yìí. Mo dẹ̀ sọ fún yín wípé mọ́tò yẹn kò jí.
Kò jí mọ́tò yẹn.
Bẹ́ẹ̀ni.
No problem, màá pe officer láti release ẹ̀ fún yín nísìn. Ìní Olúwa.
Ayọ̀lá sir.
Okay.
Hello? Mo ti ń bọ̀. Mo ti jókòó sínú mọ́tò báyìí kí n kàn move ni. Ṣé bí same hospital yín yẹn náà ni? Mo mọ̀ bẹ́ẹ̀, I'll be there soon. Mo ti débẹ̀ tán.
Okay, pẹ̀lú ọ̀rẹ́ mi. Oh, it's okay, it's okay.
Má pẹ́ dé ṣùgbọ́n ò ṣe. Okay.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ ti ní àlàáfíà. Àmọ́ nǹkan tó kàn ń bá fún mi ni pé ẹni tó ṣe nǹkan báyìí fún yín, boyfriend yín lẹ pé o. Ah, ọ̀rọ̀ táwọn òbí wa máa ń sọ, tó máa ń wí pé ẹni tí èèyàn bá ẹ̀ṣẹ̀ mọ̀, kí èèyàn má máa trust ẹ jùjùjù bẹ́ẹ̀ yẹn. Because tó bá jẹ́ pé ẹ̀ ń ṣe ẹni tó máa ń fi ọ̀rọ̀ lọ́mọ sí yín, ẹjọ́ máa ń jíròrò, ẹjọ́ máa ń ṣe nǹkan bẹ́ẹ̀, wọn ò ní mọ movement yín, kò síbi tó fẹ́ wá yín sí. Tí kì bá ṣe pé mọ́mísí yín mọ̀ pé ẹ ní nọ́mbà ẹ̀ nínú diary yín, kò sí bó ṣe máa contact ẹ̀. And I'm very sure wípé pípè tí wọ́n pè yẹn ló jẹ́ kẹ́rù ó bà kó tó di pé padà wá rescue yín, kó tó wá pa òun náà. Ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé you are getting better. Ẹ pẹ̀lẹ́.
Thank you, ma.
Ọlọ́run á fún yín lálàáfíà. All right. Àwọn staff wọn máa attend sí yín.
Okay.
Mo ní kí wọ́n wá yọjú sí yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni. Tí Àǹtí Fíkáyọ̀ bá ti dé, máa ní kí wọ́n wá yọjú sí yín.
Oh, good. Ẹni kò máa bọ̀, mo ti expect it.
All right, kẹ́ take care.
Ẹ ṣé gan.
We'll be by. Make sure pé you check BP wọn àti blood level wọn.
Yes, ma'am.
Kí o ṣe dẹ̀. Man, you will get better. All right.
Ẹ jọ̀ọ́, tán bá ti dé, sọ fún wọn pé mo ti gbádùn. Ṣẹ gbọ́?
Kò sí wàhálà.
Ẹ ṣé.
Take care.
Hello. Àmín. Àmín.
Ìní Olúwa ń kọ̀, níbo ló bọ̀rọ̀ ẹ̀ dé?
Mummy, mo ti sọ fún yín pé kẹ́ relax. Mo ń ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ wo, very soon ẹ gbúrò gbọ́.
Very soon, very soon. Ní tó máa ń sọ fún mi gbogbo ìgbà náà nìyẹn. Mi ì dẹ̀ rí result kankan. Ọmọ yẹn ò tún gbọ́dọ̀ bọ̀ mọ́ ẹ lọ́wọ́ o.
Mummy, kò lè bọ́. Kò lè bọ́ rárá ni. Ọdẹ mi ló máa rẹ́yìn òkété ẹ̀. Bẹ́ẹ̀ àgbò mi ló máa jáde ẹ̀gbẹ̀yìn.
Ẹ̀hẹ́n. Èmi gbọ́ tiẹ̀. But whatever you want to do, do it fast and make me happy. Please. Please.
Mommy, I will do just that. Don't worry, just relax. I will do that.
Don't amaze me one more time.
Uh-uh. Even for one, two times, I don't mind.
Hey, come to think of it, kí ni plan wa now? Eh?
Mo ń work lórí plan wa seriously. But kọ́kọ́rọ́ kan báyìí ló bí lájájá. Ọmọ ìní Olúwa yẹn gangan ní problem tí mo ní for now. But with time, màá handle ẹ̀.
Oh, babe. Babe.
What?
Tí ẹ bá pẹ́ lórí mi, kò sígbà tí ò ní rí eṣinṣin tó suit up o. Báyìí ká sọ̀rọ̀ wa darí ẹ̀ pẹ́ now, eh? A ti ń pẹ́ lórí plan yìí jù, ó ti ń pẹ́ jù, come on.
Relax now. Ṣé mi mo sọ pé kò fọkàn balẹ̀? There is no cause for alarm. Everything is under control.
That is if not, there is no cause for control. Everything is under alarm. Anyway, I am tough. It's alright, no problems. But on a very more serious note, on a very, very more serious note, tó o bá lè handle ọmọ ìlú Olúwa yìí, tell me, let me know. Let me step in. Máa yanjú ẹ̀ fúnra mi, trust me.
CJ.
Haba.
Ṣé ìwọ náà fẹ́ máa underrate mi ni?
No.
O mọ capability mi mọ́ àbí?
Of course I do.
Tó bá dùn òní sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn.
Òun náà mọ̀ náà wọ́n ń ṣá.
Mo sì mọ nǹkan tó ń ṣe.
Kí ló ṣe?
Ó ti ṣe ibi kí n ti wà nílé àbí?
Ẹ̀jẹ̀ ni.
Ó fẹ́ bá ṣe ń yọ̀ ṣe ní kọ̀ọ̀rọ̀ yẹn mọ́.
Ah, ah, ó yẹ kó wọn náà mọ̀. Wọn náà mọ̀. I'm getting tired of all this.
It's a matter of time.
Please.
Anyway, ibi tí wọ́n máa lọ lé kí wọ́n dáná fún bàbá.
Whatever. Whatever.
Don't tell me you are jealous.
Of course I will be.
Don't be, please.
Bùsọ́lá, ọ̀rọ̀ yìí ò kì í ṣe lásán. Yes, eléyìí ò ń ṣe lásán o. Ó dàbí ẹni pé ẹnìkan wà ní òkùnkùn tó ń tàpá sí mọ́lẹ̀. That's how I feel it. There's somebody somewhere tó fẹ́ ṣe ní Olúwa níbi. You know, I remember báyìí ṣe ṣe náà tí wọ́n tán pa bàbá ẹ̀ nìyí.
That's how the father was murdered.
I know, but ṣe rí right now, mi ò lè sọ pé bóyá èèyàn kan báyìí ni mo suggest tàbí ni mo suspect wípé ó lè máa ṣe aburú yìí. But daddy, ẹ sọ pé ẹ̀yin àti àwọn kan ẹ jọ ta business pọ̀, bóyá tẹjọ́ ń ṣe business tó lè máa lépa ẹ̀mí ẹ̀?
No, not at all. Not at all. Ah, ah. Nígbà tí brother mi wà láyé gan, business àjọ dálẹ̀ ni. Ọlọ́run fowó kẹ́hùn. Ọlọ́run dẹ̀ fi business ideas kọ́ ẹ̀mí. So láti dàpọ̀ tájọ tá a bẹ̀rẹ̀ company yẹn nìyẹn. And nígbà yẹn náà gan, I've been running this business nígbà tó wà ń bí until now, nínú mo ṣe ń run ẹ̀. Mi ò bẹ́ anybody dá anything papọ̀.
Daddy, ó ti sú èmi o. Ó ti sú mi gidigidi gan, ẹ̀rù dẹ̀ ń bà mí. Àmọ́ lábẹ́ àkóso bó ti lè wù kó rí, mi ò fẹ́ wàhálà torí mi ò lè sọ pé ibi báyìí ló ti wá. Mi ò fẹ́ kí ní Olúwa kó kú. Mi ì fẹ́ kó kú o. Mi ì tiẹ̀ fẹ́ kó kú rárá ni.
Anyways, tó bá tiẹ̀ jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí mi ni, kí ló máa ṣe náà?
Ah, orí mi, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Ọlọ́run tí mi ń sìn ò ní jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí ẹ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n tí nǹkan kan bá wá ṣẹlẹ̀ sí ọ̀tá ẹ̀, my dear, mo máa tẹ̀lé ẹ ni. Yes.
Àpọ́nlé má dẹ̀ pọ̀ o.
Ṣé ti gbàgbé gbogbo àwọn promises oríṣiríṣi tó ti ṣe fún mi nínú ilé yìí ni?
Fíkáyọ̀, má sunkún mọ́. Ẹkún ò lè solve problem ẹ̀. Ó kàn máa fún ẹ ní multiple problems ni.
Ó ní kí n máa sunkún mọ́. Just look at me. Look at my face. Torí scar tó wà lójú mi yìí, iṣẹ́ gbà. Ọkùnrin ò kọnu sí mi. What am I living for?
Fikayo, I know how you are feeling. I want you to count your blessings and see what the Lord has done for you. Àwọn èèyàn ló wà ní hospital tó jẹ́ pé wọ́n ń bẹ̀rẹ̀ fún ikú, tó ń bẹ̀bẹ̀ gidi lọ́wọ́ Ọlọ́run kó pa wọ́n, tí kò dẹ̀ tí kò yẹn ò wá. And ṣé o mọ̀ wípé àwọn èèyàn kan wà ń bẹ̀ yẹn tán sì tún wù ẹ́, tán fẹ́ rí bí wọ́n tiẹ̀ tún ṣe rí ẹ́?
What's my friend's name?
Ẹ ṣé nípa títowó? Ṣé bí mo ti fún ẹ ní owó kan kò fi open small boutique? Tó bá dẹ̀ jẹ́ nípa tọkọ, I want you to know there is a man for every woman. You will get yours.
I feel rejected. I'm lacking so much. I'm tired. I'm tired.
Okay. You know what? You know what? You know what? Just calm down. Hmm? Tí mo bá ti di CEO company daddy, Fikayo, máa gbé ẹ travel out. Wọ́n á lọ ṣe plastic surgery fún ẹ. How about that?
Serious?
Yes.
Oh, thank you.
Come on, I'll do it.
Thank you so much. Thank you.
It's okay. Don't worry. Má sunkún mọ́. Are you happy now? I promise you I'll do it. Sorry, dear. Sorry.
I'm happy. Thank you.
Jọ̀ọ́ jẹ́ kí èmi náà máa sunkún.
Ṣé wàá rí pé àpọ́nlé yìí ò tí ì tó rárá rárá? Mo máa pọ́n ẹ lówó, àpọ́nlé yẹn gùn lọ báyìí ni.
Okay, oh.
Babes. Don't know. I just love you. I just appreciate you.
And you know I love you too.
Yes, darling, I want to be with you. Baby. Ṣé o ò gbàgbé facial surgery tó ló máa ṣe fún mi?
Of course, mi ìgbàgbé náà, bẹ̀tẹ̀ o ní láti ní sùúrù. O mọ̀ pé salary lèmi àti mọ̀mísí ṣì ń gbà. Ó dìgbà tí mo bá tó assume post of CEO kí n tó lè máa náwó bó ṣe wù mí.
And when would that be?
Very soon, trust me.
Ọlọ́run wà ní jẹ́ kó pẹ́ o. Torí àwọn tá à ń dúró dọjọ́ yẹn pọ̀ gan-an. So láìpẹ́ láì jìnnà ló máa happen.
Don't worry.
Oh, darling, I'm sorry. Ìyá, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Bí mi ṣe dùn sí ni mo ṣe gbà ẹ́.
I understand.
Sorry, darling. Sorry.
Lovely meal. Ṣé mẹ́kẹ́?
You're welcome.
Gbádùn ẹ̀ lọ.
Ah, honey. Mo máa nídìí 200,000 kan lọ́la. Mo fẹ́ yọ̀ ọ̀rẹ́ mi.
200,000. O fẹ́ yá ọ̀rẹ́ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
200,000 kẹ̀? Ní reception tó wà nílùú yìí.
Ah ah, Dani, tí wọ́n bá ń pariwo pé ó lè mọ́ gbogbo ìlú yìí, Ọlọ́run ọba ò ní jẹ́ kó lè má wà. Ah, ah, pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ṣòro ọ̀rẹ́ mi tó ní ìdòwò yẹn, kò rí lè sọ fún mi pé ò ní ìdòwò pọ̀, mo fẹ́ surprise ẹ̀, ó wù mí kó jẹ́ mi ni máa ya lóhùn yẹn.
Ó má lọ ṣe o. Ó ṣó mọ̀ ẹ́ pé gbogbo tó bá wù yàn kọ́ ni ọ̀ máa ń lè ṣe. Yes, nítorí ṣé 200,000 tó ń sọ yìí kò lè yọ. In fact, 10% ẹ̀gan ò lè yọ. Kò lè yọ.
Bọ́ kí ló tó máa ṣe báyìí? Kí ló tó ń treat mi báyìí náà? Pẹ̀lú àdúró orí bàtàbàtà tí Ọlọ́run bá ṣe fún ẹ, pẹ̀lú big company tó ń manage yẹn, kí máa béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ kó máa fi ẹ̀ jẹ́ mi, kó má lè fún mi ní nǹkan tí mo bá bí ẹ. Mo ti mọ nǹkan tó ń ṣe ẹ́. Ṣé torí mi bímọ fún ẹ àbí? Torí mi ò bímọ fún ẹ.
Fara ẹ balẹ̀ kó bá láyé mi. Kò ń ṣe torí nǹkan tó ń sọ wọ̀nyẹn, fara ẹ balẹ̀. A lè torí pé à ń ràn company bàǹtàbàǹtà ká máa fọ́nwó, ká máa náwó nàkúnà. It doesn't work like that. Eh? Management business yàtọ̀. In fact, mo dẹ̀ ti ń sọ nínú sí pé kí n tiẹ̀ hand over company ẹ̀ fún Ìnúolúwa. Kí èmi náà tiẹ̀ wá rest. I'm getting old.
Kí ló sọ? Ta ló jẹ́ Ìníolúwa?
Ah, Ìnúolúwa. Ọmọ àbúrò mi.
Eh?
I mean, yes.
Ṣé o mọ nǹkan tó ń sọ? Kó hand over company fún Ìníolúwa. Níbo náà ti ń pín ìtajà tó nǹkan lè mọ́mù? Ẹ́ dá mi lóhùn.
Àṣé nìyẹn. Ó mọ̀ pé company tá à ń sọ yìí, sweat mi pẹ̀lú bàbá ẹ̀ ni.
So?
Òun kan lọ́mọ kan bàbá ẹ̀ ni. Èmi dẹ̀ lọ́mọ láyé. So òun ló jẹ́ ẹni tó yẹ pé ó wà rightful owner of this business.
Jọ́ torí Ọlọ́run, tí ẹ bá lọ́mọ láyé, tẹ̀dẹ̀ tí rọra yín pin wípé ẹ lè lọ́mọ láyé mọ́. Èmi ńkọ́? Kí ló bá ṣẹlẹ̀ sí mi? Kí ló bá jẹ́ pín mi?
Mo sọ̀rọ̀, mo sọ̀rọ̀. Ní tí mo ń sọ fún ẹ, kò ṣe pé mò ń tọrọ àyè lọ́wọ́ ẹ láti ṣe. I'm just telling you kó o bá lè mọ̀ ní tí mo fẹ́ ṣe nìyẹn. And you as ìyàwó mi, ebi ò ní pa ẹ̀. Sọ̀rọ̀ mi yẹn sìn. Kò ń ṣe pé bóyá mò ń fi lọ̀ ẹ́ pé ṣé kí n ṣe. I'm just telling you because bó o fẹ́ bó o kọ̀, I'm handing the company over to this.
Kò possible! Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kò lè fọ́ ni lójú ayé mi kọ́ ló máa ti ṣe wẹ̀. Ìwọ́n kò sẹ́ni fẹ́ ṣe wẹ̀. Ọ̀ torí mo mọ̀ pé ò ní fẹ́ tẹ́. Wà á hand over company fún ta ni? Láyé àbí kò possible. Wọ́n dé bàbá mi sọ wẹ̀.
Ẹ wọ̀ má dánwò, má dánwò.
Ẹ fóònù ló wà lọ́wọ́ yìí.
Morífẹ́ ló fún mi ní fóònù, ó ní pé fídíò kan wà tó fọ́ní lórí fóònù, ó wá ní kí n wò ó.
Orí ẹ̀ ti dàrú.
Kí ni mo mọ́tò sọ? Uncle!
Èmi lọ kú.
Better! Better! Yes!
Let me tell you something.
Yes! Better!
Ẹnẹrífẹ́.
No, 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 no.
Ẹnẹrífẹ́.
Tó bá dán wò, ọmọ yẹn á dà ẹ́ láàmú. Yes, ọmọ yẹn ló máa padà pa ẹ́. Yes, ọmọ yẹn á tún kú mọ́ ẹ lójú tó bá gbé ọmọ mi lọ.
Báwo ló ṣe máa bá rú arẹwà ọkùnrin báyẹn ṣọ̀rẹ́ tó jẹ́ gbogbo nǹkan tóbìnrin nífẹ̀ẹ́ ló wà lára ẹ̀?
I love this moment.
Come on, friend.
Ìwọ mo lọ pọ́n pẹ̀lú ex love ẹ. Ẹ gbé ọmọ ti tèmi. Wọn kò kàn mí, kò bá gbé wọ, kò gbé ọmọ tiẹ̀. I don't care.
Àwọn lórí títí tí wọ́n ṣe kidnap ẹlẹ́gbẹ̀ẹ́ mi nìyẹn. Èmi gan mo manage láti sá lọ ni. Nǹkan tó ń dẹ́rù bà mí gangan léléyìí o, mi mọ nǹkan tó máa ṣe fún sí wọ́n ti gbé lọ o.
Sórí kíní burúkú tí ń bẹ́nu rẹ̀, bí mo ṣe rí nínú mi, inú mi ń bàjẹ́.
Ṣé ká lọ ṣèlú bọ́ mi fún ni? Jẹ́ ká pákábù ẹ̀ tó dé.
Ẹ pápọ̀ mọ́ mi o.
Ìwọ ọmọ pé afẹ́fẹ́ ní lò ní ìjì ló fún lágbà.
Àtàrí àjànàkú ni ìrọ̀mọdé.
Àwa làtàrí àjànàkú.
Afẹ́fẹ́ ni o.
Ó dẹ̀ da afẹ́fẹ́ mọ̀ tó bá rí.
Ẹni téèyàn lè ṣàdédé rí, báwo ló ṣe fẹ́ ká mọ̀?
Ṣé wàhálà ò ti wá dé bá mi báyìí? Àbí irú afẹ́fẹ́ wèrè wo ni eléyìí náà nítorí Ọlọ́run?
Torí owó tó wà lórí tébù yẹn.
Ajé ajé òkùnkùn ní sọ.
Mo ti rí afẹ́fẹ́, mo ti rí, mo dẹ̀ ṣú ọ̀pọ̀ òun ni mo rí.
Ìwọ fẹ́ mọ mi afẹ́fẹ́? Mo ti mú ẹ. Ètò ọba ara afẹ́fẹ́ ṣe lè dúró.
Mo ti mú ẹ. Ọjọ́ kú ẹ ti yá.
Boys, fire him!
Wàhálà wà o. Afẹ́fẹ́ ló gbowó lọ́wọ́ èmi náà.
Mo fura sí máa yìí. Máa yìí ò kì í ṣèyàn lásán.
Ebi pa mí.
Ah, wọ́n fowó ṣòfò lé ọ lórí ni.
Ìwọ náà fẹ́ yìnbọn.
Mi yìnbọn, mi níbọn, mi mọ̀ bọ́ yìn, mi yìnbọn rí. Mi pa yín kẹ́ ìgbà tí mi wọ́n wèrè.
You can have this one. You can call.
Oh, my darling, you are welcome. How are you today?
I'm fine, madam, and you?
Oh, very well, thank you. O ti wá resume fully kan nìyẹn.
Bẹ́ẹ̀ni, ma.
Oh, that's very nice. That's Alex, your bodyguard.
Bodyguard?
Yes.
For what?
But darling, please sit down, sit down, calm down, calm down. Sit, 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 okay? No, sit down. Sórí nǹkan tó ṣẹlẹ̀ ni wípé èmi àti Big Daddy ẹ̀ la jọ ní discussion. So we now came to the conclusion that we should get you a bodyguard. It's because of all these death threats tó wà everywhere. Ọlọ́run kó má mú wa. La ṣe feel pé okay, we should get you somebody. Alex tó dẹ̀ ń wòye, ex-military man ni. Yes, so òun ní training tó jẹ́ pé ó máa fi àwa lọ́kàn balẹ̀, tínú wa máa dùn, tó jẹ́ pé a ní rí bí ìṣòro even if we are not with you. Ọkàn tí inú adé lè balẹ̀ wípé one military experienced person kan ló ń tẹ̀lé ẹ káàkiri. That's why we got Alex for you.
But Mom, you should have informed me before now.
Ẹ ó dàbí pé mo fẹ́ fi ṣe surprise ẹ náà ni.
Miss Inioluwa Abike Ayola.
He knows my name.
Just listen.
Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu, okay? For starters, mo mọ̀ pé o máa ń jẹun once a day. And Monday, Tuesday, Wednesdays, o ń jẹun lé, o máa ń eat out ni. I know that you have your personal cafeteria that you eat, mo mọ̀ yẹn. Then on Thursdays, lounge tó máa ń lọ. I know there also. Fridays, you sit out too. Saturdays, you go swimming. Sundays, you rest at home. It continues like that. Everything nípa ẹ̀ ni mo mọ̀. Ṣo mọ̀ why? Because èmi Alex, kí n tó pick up, kí n tó agree láti pé máa bá client kan ṣiṣẹ́, I do my own personal investigation. Sori, mummy ẹ sọ pé ex-military personnel ni mí. She's right. But I want you to remember that once a military man, always a military man. This is the deal. Sori, tó bá tẹ̀lé wọn instructions tí mi máa lay out accordingly, then we can work cordially. And when we work cordially, that everything will be fine. You see, I've been paid well, so I must do my job well. Thank you.
What? What do you have in your pocket? What do you have in your pocket? What's the problem?
Mo fẹ́ gba nọ́mbà ẹ̀ ni.
O fẹ́ gba nọ́mbà ẹ̀ ni? Ṣé mo ra rí ni? Do you know this man?
No.
Now listen, listen. When next somebody around there, ma destroy it. Ṣé mi? Now get out of here. Run! I said run! Fuck, give me the keys, I'll drive. Give me the keys, I'll drive. Come, come, come.
Yé, mummy.
Pẹ̀lẹ́.
Yé, ah, ẹ wò mummy, ẹ wò, èmi ò ní interest nínú iṣẹ́ tẹ́ bẹ̀ mí mọ́ o. Mo ti à ń sọ fún o.
Ah, lórí kíni? Ṣé torí wípé bodyguard ẹ̀ àtàkì ẹ̀ lásán? Ah, ìwọ ò mọ̀ pẹ́ni tí òjò yín inú àpáta ni. Irú wọn ò ní wẹnu àké.
Mummy, ẹ má jẹ́ n tàn yín. Èmi ti wẹnu àké eléyìí o. Mo dẹ̀ rí pẹ́nu ẹ̀ ti bàjẹ́.
Ẹnu ẹ̀ bàjẹ́. Ẹ̀hẹ́. Mo ṣe mọ̀ wípé ọkùnrin tílé bá dá ni ọ́ ni. Ò ń ṣakíkanjú rárá. Anyway, iṣẹ́ tí mo rán ẹ tó lóò lè jẹ́, ẹlòmíì á jẹ́ fún mi.
Hello. Kí ni mo lè ṣe fún yín? Ìyẹn ò possible. Èmi àti yín à lè fojú ríra wa. You know what? Màá send ibi tí ẹ máa fi information ẹni ẹ sí, màá send ẹ sí yín. Pẹ̀lú half payment ni. Tí n bá wá ṣiṣẹ́ yín tán, màá gba balance. Good day.
But báwo ló ṣe ṣẹlẹ̀ gangan?
Kò yé mi o. Mi ò lè ṣàlàyé pé bó ṣe ṣẹlẹ̀ lélẹ̀. Àjọṣeré tán lórí bẹ́ẹ̀dì ni mo wọ bí sí bedroom pé kí n lọ ṣáwà. Tí màá padà jókòó, ọkọ mi ni mo bá o.
Ó mà ga o, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tì ro.
Nǹkan tá à ń sọ yóò yé mi, kí lẹ mí?
Ẹ wọ́n máa wò ní tirẹ̀.
Ó lágbára.
Barrister Túndé, ṣé bẹ́ẹ̀ náà ni ẹ ṣe wá pọ̀ tó lọ́dọ̀ yín ni? Ọkọ mi kú, ẹ kí ẹ láti wá kí wa débi tẹ́ máa wá ka will wa fún wa. Kí ló ṣẹlẹ̀?
Madam, kò sí nǹkan kan. Ṣùgbọ́n ọkọ yín ò fi will kankan lẹ̀ fún yín o.
Kí lẹ mean?
Wọn ò fi will kankan lẹ̀ fún yín. Gbogbo will yẹn pátápátá wọ́n ti will ẹ̀ fún yín ní Olúwa Ayọ̀lá.
Are you telling me pé gbogbo properties tó ní àti àwọn nǹkan tó yàtọ̀ sí company, ó will ẹ̀ fọmọ idiot yẹn?
Madam, actually ṣe fẹ́ gbọ́ tọrọ.
Ọkọ yín kọ́ ló ní àwọn companies yẹn o.
What do you mean?
Bẹ́ẹ̀ni, ọkọ yín kọ́ ló ní àwọn companies yẹn. Àbúrò ọkọ yín ló ní àwọn company yẹn. Ọkọ yín kàn jẹ́ alámòjútó ni. Àbúrò ọkọ yín lè sọ fún ọkọ yín kó tó di kó kú wípé tí ọmọ òun bá ti pé certain age, kan will àwọn ogún yẹn fún un. Ẹ̀yin náà mọ accident tó ṣẹlẹ̀ wípé kò sọmọ kankan láàrin yín.
So?
Ọkọ yín dẹ̀ wò wípé percentage tó jẹ́ tòun ní company yìí. So kò dẹ̀ sọmọ kankan ní fi will ẹ̀ fáwọn yẹn.
Ìyẹn ò possible. Báwo ló ṣe máa kó gbogbo properties fún ọmọ yẹn? Báwo mo ṣe fẹ́ survive? Kí ló máa jẹ́ ti tèmi? Báwo ṣe fẹ́ kí n máa live? Kò possible now.
Madam, ẹ lẹ́tọ̀ọ́ sí will kankan.
Eh? Kí ló mean?
Bẹ́ẹ̀ni, because ọkọ yín ní solid evidence against yín that you are having secret affairs.
Me? That's not possible.
If you don't believe, no problem. I still have some copies on my system here that I will show you now.
Oh my gosh.
No problem. Madam, just take a look.
Eh?
Can you see?
No. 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 Oh, oh my God. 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 Oh. Oh.
Ẹ wo mọ́mì, like seriously, ṣé ẹ ò fi pé ẹni tí a bá lé títí tá ò bá, ó better kí èèyàn dẹ́yìn lẹ́yìn irú wọn ni? Ẹ wo iní Olúwa àti ìyá ẹ̀ tẹ́ ń lépa látijọ́ yìí, tẹ́ ẹ̀ mú. Ṣé ẹ fi pé ó yẹ kẹ́ ẹ fi wọ́n lè kàn máa bá tiwọn lọ ni?
Mi ì lè fi wọ́n lẹ̀. Mi ì lè fi wọ́n sílẹ̀. Ìyá ìníṣẹ́ mi.
Ó ṣẹ̀yìn, ó dá kí ni wọ́n ṣe fún yín gan?
Ẹ̀hẹ́n, ó fẹ́ gbọ́. Ṣé o rí bàbá ìní tí wọ́n ń wò? Ń ló yẹ kó jẹ́ bàbá tiẹ̀. Torí wípé mi ni mo kọ́kọ́ ń fẹ́. Kó tó di pé ìyá ìní gbà lọ́wọ́ mi, ó wá ní kí n fi wọ́n lẹ̀. Kò possible. Mi ì lè fi wọ́n lẹ̀.
Mommy, I now understand you. Ṣé nítorí ẹ̀ lẹ ṣe ní kí n fẹ́ ọmọ yẹn?
Torí ẹ̀ gan ni. Kó o lè gba ẹ̀tọ́ wa tó wà lọ́wọ́ wọn yẹn wọlé. Torí owó tó yẹ kémi àti ẹ ó máa ná ni ló wà lọ́wọ́ wọn.
Mọ́mí, kò nítumọ̀, kò nítumọ̀ rárá. Ẹ wo bá ṣe wà yìí, ààyò ṣùgbọ́n àtọrọ jẹ. We are very okay on our own. In fact, orí tèmi gan ò pé rárá. Tẹ́ ní kí n máa lé ọmọ ọlọ́mọ kiri, kí n lọ fẹ́ dandan dandan, tí mi béèrè díẹ̀ gan lọ́wọ́ yín. Mọ́mí, ẹ wò, ẹ má jẹ́ n parọ́ fún yín o. Ẹ mọ́kàn bẹ́ẹ̀, ṣé ti gbọ́?
I can't just believe Uncle is dead. Ah!
You better believe it and find a way to run for your own dear life.
Bí ti báwo? Kí ni link tó wà láàrin èmi àti ikú Uncle?
Ọ̀rọ̀ wo ló ń sọ jáde lẹ́nu yìí? Ṣé wọ́n mọ̀ bóyá ikú tó ń lé ẹ káàkiri òun ló lọ pa ẹ̀gbọ́n bàbá ẹ̀ dànù? Yes, it is possible. In fact, inú ilé yìí ò wà safe fún ẹ mọ́. I think you have to leave this country.
Ah, but mommy, you know I have phobia for plane.
Isn't it better for you to have phobia than to be faced with your own death?
Uh-oh.
Yes! Inú ilé ta wà yìí gan kò safe fún ẹ mọ́. I have to get a place to hide you. Bẹ́ẹ̀ni, so mo máa níbì kan tí mo máa lọ tọ́jú ẹ̀ sí while I do your travelling papers. O ò lè dúró sínú ilé ìmọ̀ torí mi lè jẹ́ kó wá pa ọmọ fún mi. Màá pe Alex sí pé kó wá gbé ẹ. Ibi tó bá dẹ̀ gbé ẹ lọ, wàá make sure wípé o ò sọ fún anybody kó wà láàrin àwa mẹ́tẹ̀ẹ̀ta. Torí orí làlá kan fi ń ṣọ́lé o.
Okay, níbo lẹ wá ń gbé mi lọ́sìn?
Hello, Fikayo. Hello, níbo ló wà? Ah, good. Ṣé o mọ nǹkan? Pack ẹrù ẹ̀ ń sìn and travel just for a week. Mi ì fẹ́ kí mọ́mí mọ̀ pa jọ ń lọ ni òun náà mọ̀, so mi lè fẹ́ kọ́ mọ̀. Tí bá dọ́dọ̀ ẹ̀, màá máa ṣàlàyé fún ẹ. Tètè tètè ṣá pack ẹrù ẹ. Yeah, a week, a week, a week. All right, yeah. Okay.
No problem. Ó rí pé mi ò lè ṣe makeup. But kí ni reason tí o ṣe fẹ́ kí mummy mọ̀ pé mo fẹ́ tẹ̀lé travel?
Actually, mummy sọ fún mi pé tí mo bá fẹ́ lọ, mi ò gbọ́dọ̀ jẹ́ kẹ́nì kankan mọ̀. Mi ò dẹ̀ mọ reason, wọ́n ní kí n má sọ fẹ́nì kankan pé mò ń travel. Meanwhile, mo kàn máa wà lonely ń bẹ̀ yẹn, mo máa wà too boring jù. Mo ṣe wò pé kò tẹ̀lé mi. Ṣé tán bá tẹ̀ wá ní kí gbogbo ìmọ̀ mo ṣe bíi tiẹ̀ ni? Uh-oh.
Nah, that's fine. But ó máa tó bí ọ̀túnla màá kúrò ńbẹ̀ yẹn. Because mo fẹ́ sáré dé Abuja.
Kí ló ń ṣẹlẹ̀ l'Abuja?
Wọ́n ti bá mi ríṣẹ́ kan tó sure, so mo fẹ́ lọ fún interview.
I'm so happy for you.
Thank you, darling.
Ah, ọ̀rẹ́ mi máa wá fi mi nìkan sílẹ̀.
Báwo ìwọ jẹ́ lọ sí náà?
Ọmọ feel mọ̀ pé I don't have any other friend now. It's only you.
Tètè lọ ṣe interview kan mú mi náà.
Èmi wọ́n máa mú ẹ ṣọ́. Ìwọ tó ti ń pariwo iṣẹ́ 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 láti jẹ́.
I can't wait to start.
Alex, ṣo notice pé mọ́tò tí ó wà lẹ́yìn wa, ṣo mọ̀ pé ó ti ń tẹ̀lé wa láti ìgbà tá a ti ń bọ̀, tá a ti jáde nínú ilé ló ti ń tẹ̀lé wa ṣá?
Really?
Yes.
I don't chill and imagine notice, but all the same, I notice, yeah. But it's a free road, everybody drive me. Yeah, understand?
Ìwọ gan pàápàá ṣe ẹ́ ọkùn ẹ nì. Torí nǹkan tó ní lọ́kàn, òun ló ṣe fi pé mọ́tò yẹn ń tẹ̀lé wa. Why tí mọ́tò yẹn ṣe máa trail wa for what? Ṣàgbé drug ni.
Àgbé drug kan, àgbé drugs àṣẹ nǹkan kan, but then mummy sì ní kí n máa fura.
My dear, fọkàn ẹ balẹ̀. Kò sí nǹkan kan ṣùgbọ́n.
It's okay.
Okay, you know what? Just to clear your doubts, máa ṣe nǹkan kan sí, máa fi mọ̀ bóyá ó ń trail wa or not, okay? Everybody sit tight.
Oh. No, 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 má sáré bẹ́ẹ̀ yẹn. Má ṣe wá léṣe náà. Ah, tó bá tiẹ̀ máa ṣe mí léṣe, má ṣọ̀rẹ́ mi léṣe, please, easy.
Fikayo, kí ló máa ṣẹlẹ̀ nísìn náà? Fikayo. Fikayo. Hey! Come back here! Susubi, Susubi, come here! Fikayo! Are you sick? Come back here.
Àbí kìí ṣe Fikayo kọ́ ní ni?
Màá shoot ẹ padà wá síbí báyìí.
Fikayo, what happened?
Ìní Olúwa.
Why are you pointing gun at me?
Quiet.
What did I do?
Keep quiet!
Fikayo.
Èmi ni ikú tó ń lé ẹ kiri látijọ́ yìí. Bẹ́ẹ̀ ni.
What did I do?
Máa ṣàlàyé fún ẹ. Torí pé ìwọ ló fa ìbànújẹ́ ayé mi fún mi. Ìwọ ló ṣokùnfà ìbànújẹ́ ayé mi. Ìwọ ló jẹ́ kí n ní àpá tí mo ní lójú yìí. Ìwọ ló jẹ́ kí n lè bá ẹgbẹ́ pé. Ó jẹ́ kí n lè bá ẹgbẹ́ tò.
Fikayo, I don't understand you.
Ìní Olúwa Àbíkẹ́ ọmọ Ayọ̀ọ́lá máa láyé ẹ. Bàtẹ́mi àti ẹ wà ní kékeré. Òṣìṣẹ́ ni bàbá mi jẹ́ sí bàbá ẹ̀. Ìjọ́ kan lèmi àti ẹ ń ṣeré. Ṣàdédé ló mú mi ló tì mí ṣubú. Mo wá fi ojú fi ṣèṣe. Lóòótọ́, bàbá ẹ̀ tara ọmọ. Àwọn pẹ́rẹ́ǹtì ẹ̀ gbé mi pẹ̀lú dádì mi, wọ́n gbé mi lọ sí hospital. Ṣùgbọ́n gbàtà débẹ̀.
Daddy ní Olúwa.
Yes.
Fikayo máa need surgery because orí tó fi gbálẹ̀ yẹn ó affect brain ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé yẹn máa heal later, ṣùgbọ́n àpá tó wà lójú ẹ̀ yẹn, tá bá ṣe surgery fún, ó máa jẹ́ kójú yẹn kó ugly forever.
Doctor.
Yes.
If I may ask, tá a bá fẹ́ ṣe surgery yẹn, bí èló ló máa ná mi?
Like 700 to 800,000 naira.
700 to 800,000 naira?
Yeah, ó kéré.
Doctor!
Yes.
Ah, irú owó wo lẹ̀ ń dárúkọ yìí? That is too much. Ah, kí n ná adúrú owó yẹn lórí ọmọ ọlọ́mọ láì ń ṣe ìní Olúwa ti tèmi. Bó tilẹ̀ jẹ́ wípé ìní Olúwa ló ti ṣubú. Ah, no, kò possible. I do not make money that way. I cannot spend it that way. It's not possible.
But sir, ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ dáadáa pé tá a bá ṣe surgery, ó máa jẹ́ kí àpá yẹn kó wà ń bẹ̀ for life, ó dẹ̀ máa jẹ́ kó ugly as ọmọbìnrin. Mo believe pé I need surgery so that ó máa better.
But if I may ask you a question.
Yeah.
Ṣé tá a bá ṣe surgery fún, ṣé o máa kú ni?
Well, kò sí nǹkan kan tó máa ṣe, but àpá yẹn máa wà ń bẹ̀ forever, ó dẹ̀ máa bójú yẹn jẹ́.
Doctor, àpá lásán lásán. Provided tí ò ní kú, ẹ jẹ́ ká sì fọ̀rọ̀ surgery lẹ̀ for now.
Ká fi surgery lẹ̀.
Ẹ jẹ́ ká fi lẹ̀ for now. Ah, owó yẹn pọ̀. Ah, ayé recession la wà. I do not make money that way. I cannot spend it that way. Never. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ surgery lẹ̀ for now. Just treat her, let her stay alive. You understand? Later we can come to that, but for now, ẹ kàn power, treat her, go alive.
Ah, well, no problem. Nǹkan tẹ́ bá ti fẹ́ náà làwọn náà bá yín fẹ́.
That is good. That is good. Thank you very much.
You're welcome, sir. Take care. Yeah.
Pẹ̀lẹ́ Fikayo, you are going to be alright, okay? Nǹkan kan ò ní ṣe ẹ́. Ọlọ́run á fún ẹ lálàáfíà. Pẹ̀lẹ́.
Ní ọjọ́ yẹn, gbogbo nǹkan tó sọ pátápátá láìkú kan ni mo gbọ́. Yes, mo wá wà nínú shame yìí tí mo fi dàgbà, tí mo fi ka gbogbo ìwé tí mo fẹ́ kà tán. Ìní Olúwa mi máa ríṣẹ́ débi tí máa rí ọkùnrin tó máa múnú mi dùn látàárọ̀ dalẹ́. Mo tún wá wò ó pé bóyá àwọn ará iṣẹ́ bàbá ẹ̀ ò mọ̀ mí tó ni. Mo wá lọ bá bàbá ẹ̀ one on one. Mo bá ẹ̀gbọ́n wọn níbi bẹ̀ àti dádì ẹ̀ àtẹ̀gbọ́n dádì ẹ̀ pẹ̀lú gbogbo bí bàbá ẹ̀ ṣe ní connection tó. Wọ́n nítorí àpá kékeré tó wà lójú mi yìí, àwọn ò lè get me connected. Ah, ọ̀rọ̀ yìí dùn mí gan-an. Ìní Olúwa, bí ṣe dúró síwájú ẹ̀ yìí, inú bí mi, èṣù ti wọnú mi, èṣù ń gbénú mi. Mo wá rò ó pé àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí tí ojú mi fi rí báyìí, tó fi jẹ́ pé ìbànújẹ́ ni mò ń rí ní gbogbo ọjọ́ ayé mi, mo máa pa wọ́n ni. Ó ní mo ṣe gbé ìgbésẹ̀ tí mo pa bàbá ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ìwọ ló pa daddy mi?
Yes. In fact, ó yẹ kán ti pa ìwọ fúnra ẹ̀ gan. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n mo ní kán má pa ẹ́. Mo fẹ́ fi ọwọ́ ara mi fi pa ẹ́. My dear, mo fẹ́ fún ẹ ní àpá tó fún mi yìí kó lè mọ bó ṣe ń rí lára. Ṣebí wọ́n tì mí ṣubú lọ́jọ́ kìíní àná ni? Èmi ò wá ní tiẹ̀ ṣubú. Mo máa fi ìbọn yìí fi dára sí ẹ lára. Máa destroy gbogbo beauty ẹ.
Stop! Stop it! Drop your gun and turn around slowly. Tó bá ṣe otherwise, máa fi bullet, máa fi tú brain ẹ̀ ká. Drop it! Said, drop it!
Thank you, thank you, thank you.
So ìwọ ni. It's you. You're a wicked friend. Ọ̀rẹ́ burúkú ni ẹ́. Anyway, mo ní good news fún ẹ. Sórí assassin ẹ̀ tó rán wá kó wá pa òun is dead. Shut up! Shut up! Shut up! You are wicked. Ọ̀rẹ́ burúkú ni ẹ́. You don't deserve to live. You don't deserve to live.
Shoot me. Ó ga ọ́. Aṣíkòkòrò tó ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà. Ẹni tá a ní kó fẹ́ni lójú, ata ló fi sẹ́nu. Ẹni tá a ní kó kíni lẹ́yìn, ẹ̀gún ló fi sọ́wọ́. Irú wọn ò yẹ lẹ́ni tó yẹ kó wà láwùjọ. Wọn ò yẹ láwùjọ èèyàn gidi gan pẹ̀lú.
Sórí ọ̀rọ̀ ènìyàn bó ṣe rí gangan nìyẹn. Òun ni ò fi dá kéèyàn máa gbójúlé wọn tàbí gbọ́kànlé wọn jù.
Àmọ́ mọ́mì, ìwà tí dádì wù yẹn náà, ó ti pọ̀ jù. Mi mọ̀ pé wọ́n ṣe tó yẹn.
Sórí bàbá ẹ̀ náà pàápàá, mo wí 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 wí, mo sọ sọ sọ, kò sí nǹkan tí mi ò fi bá bàbá ẹ̀ sọ̀tàn, àmọ́ kò gbọ́ sí mi lẹ́nu.
Lóòótọ́, ìwà tó Fikáyọ̀ náà wò ó dáa, àmọ́ nǹkan tí dádì ṣe fún un, olójẹ́ kó náà wùwà yẹn o. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Ẹ̀yẹn wò ó sìn, gbùrù tí dádì fà lọ́jọ́ sí, ó ló fagbó tèmi yìí o.
Àmọ́ mo gbọ́ pé wọ́n ti sentence Fikáyọ̀ yẹn sí prison.
Bẹ́ẹ̀ ni, ó wà ní psychological home. Wọ́n ní case ẹ̀ wà traumatic and ó dẹ̀ need psychological evaluation.
Lọ sílé mi, ẹ lọ sílé family mi pé kẹ́mi wá take responsibility.
Kẹ́mi náà wọ́n ń ṣó ní ọmọ mi báyìí.
Èmi á pè é sí ọ̀dà, mò ń yanjú ọ̀rọ̀ faraàlú, mi gbọ́dọ̀ yanjú ọ̀rọ̀ nílé mi tiẹ̀.
Wáídì tó wá lọ sí ìlú òyìnbó ń sìn, ṣé tó bá débẹ̀ kò ní gbàgbé ẹ̀?
Ṣé lóòótọ́ nìkan tí mò ń gbọ́ balẹ̀? Wọ́n ní àwọn ọmọ yín ti rìnrìn àjò, ṣóòótọ́ ni?
Wọ́n sá lọ.
Ẹgbẹ́ wọn sá lọ ni.
Àwọn ọmọ mi sá lọ.
Wọ́n lọ sá lọ ni.
Ohun gbogbo pẹ̀lú àsìkò.
Bí kí n máa fún yín lówó, kí n máa bá mi lọ̀sán lọ́wọ́ ẹ̀ lè máa ń bèrè àgbọn mọ́mí ẹ̀.
Torí ọsàn tá a kọ̀ mú ló kọ̀ ń ṣẹnu yàmàyàmà wọ̀ṣọ̀wọ̀ṣọ̀.
Come here quick quick.
Ohun gbogbo pẹ̀lẹ́ tó.
Ìfẹ́ ò lábàwọ́n and I'm ready and willing to do anything to make her happy.
Èmi ò mọ ní ta fẹ́ kọ sí gbẹ̀dú wọn báyìí o.
Ta ló lọ sọ̀sọ́kùsọ fún principal nípa extra class mo bá yín discuss?
Máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́.
Ìwọ nìkan ló kàwé àbí? Ìwọ nìkan ló lẹ́nẹ̀.
Mo rò pé mo mi sọ.
Wáídì, kí ló ń ṣe ń bí báyìí?
Ní agbára Ọlọ́run, ò ní mọ̀ wọn lórí burúkú yìí.
Ayé ayé yìí, ojú bí mo ti rò lọ.